Yín, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin èèyàn yìí, ṣẹ́yìn nìkan ni ó ti jẹ́ pé gbà táwọn kan bá ń gé yín, táwọn kan bá ń ṣe yín lóore, tó ń ṣe yín láàánú, ìgbà yẹn lẹ́yìn máa dìde tẹ́ máa ní kọ́tàkọ́tàn làwọn èèyàn ń sọ. Kọ́tàkọ́tàn ló tún sọ ń tiẹ̀, torí ó tún ti di kọ́tàkọ́tàn lọ́dọ̀ yín. Mò ń bọ̀ wá, a máa jọ wo live video yẹn ni, a máa gbé gbogbo ẹ̀ wá, confam ni. Now, ìwọ tí wọ́n rò wípé gbogbo nǹkan tí wọ́n ń ṣe kò jọ̀wọ́ lójú, sórí ó sì máa bà ọ́. Ṣé bó o sì ń rówó ra data? Ìwọ wò pé nígbà tí wọ́n gbé owó tẹ́ ń fowó ra owó, ọ rí pé yà jẹ yín díẹ̀ nígbà tẹ́ ń fowó ra owó. Bí ìgbà téèyàn bá wà nínú ẹ̀wọ̀n ni, nígbà tẹ́ ẹ̀ bá rówó gan tá tún fi sanwó ná. Epo táwọn yìí, ó ti gbówó lọ sókè. Ìmí máa sùn nínú òkú pẹ̀dẹ̀ mọ́ bí inú ooru ṣe máa ń rí. Ṣé bẹ́ẹ̀ máa sí fáànù tán múná wá fún ilé mélòó kan? Ojú yín màmá rí o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́, tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ ń lo ẹ̀rọ, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe barber, epo lẹ́ẹ̀ fi ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń lo ẹ̀rọ elépo wà torí náà wà déédéé. Ṣé iná tí wọ́n mú wá nírọ̀lẹ́ gbà mí wà bó yóò ru nígbà tẹ́ ẹ bá fẹ́ lọ sùn ní wọ́n tó máa múná mi dé sóun ló fẹ́ ta ọjà. Ẹ̀ẹ́dẹ̀ ronú, ẹ̀yin èèyàn yìí. People are crying for you, people are sacrifice for you, but you are attacking people that is fighting for you. Why are you? Kí ló ti sense yín ò kì í ṣiṣẹ́ ná? Èyí sọ̀rọ̀ tó tó báyìí, èmi gan ọpọlọ mi sílẹ̀ nígbà tí mo ń gbọ́ ni pé kí leléyìí? Ah, ọ̀rọ̀ agbọ́dọ̀ mú síta. Nígbà tó bá láwọn sọ bí almost what, 3 trillions, millions of naira, dollars pẹ̀lú lórí epo tá a dẹ̀ rí nǹkan kan. Mo wá ráwọn nǹkan tó jọmọ Yorùbá, wọ́n wá ń bi mí question. Ẹnìkan fi question síbí, ó ní question rẹ̀ ní, ẹ jẹ́ kí n mú lọ sókè. Ó ní kí ló dé tí wọ́n fi ń ta epo ní 530 kìíní kan ní Benin Republic? Mò ń bọ̀, ẹ jẹ́ kí n lọ mú comment wá kó mọ̀ dẹ̀ pé bóyá mò ń mú èfò. Mo rí comment yẹn sì tẹ́ nìyẹn comment kalẹ̀ bọ̀. Mo fẹ́ kí má nìyẹn sọ̀rọ̀ yẹn tán dáadáa, mo fẹ́ kó sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán ní ẹ̀hẹ́. Ó ní, mo bọ̀, sorry, I'm sorry, let me check the comment and I will show you. So because ẹnì yẹn comment sí bíbá yẹn sìn ẹ̀hẹ́, comment ẹnì yẹn ni. Ó ní, "Can this guy explain why Benin Republic sell out, sell, ó ní sell at five?" Ah, oh my God, ṣé country kan ni yín ni? Sórí, let me tell you something. Tó o bá fẹ́ máa fi sórí nílùú tiwọn, owó epo tìlú wọn, ó lè sọ pé torí pé tó o bá change owó epo wọn, o wá change ẹ̀ sí náírà ọwọ́, nítorí pé iye tó jẹ́ nílùú kan bẹ́ẹ̀ ló yẹ kó jẹ́ nílùú tiyín. Mọ́ gbàgbé pé owó tiwọn náà bẹ̀rẹ̀ láti one, owó tiwọn náà bẹ̀rẹ̀ láti ₦1, ó dẹ̀ ń lọ sókè bẹ́ẹ̀ ni. Gbà tí France, tí Prime Minister France bọ́ta jóni tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n pé ìyà táwọn fi ń jẹ wọ́n, ìyà tó Benin Republic wà nínú àwọn country tó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n pé àwọn colonize wọn, wọ́n fìyà jẹ wọ́n pẹ̀lú culture and everything wọn, gbogbo resources wọn táwọn kò pamọ́ tó ń bẹ̀bẹ̀ ń ta. Ìwọ ò mọ̀ síbẹ̀, o fẹ́ kàn bí orílẹ̀-èdè mi ìwé títí ẹ dúdú sọmọ Yorùbá ní ìwọ ìṣá àmì ìròbá ọmọ Yorùbá ni ẹ, torí kò yẹ kí n máa gbọ́rú statement yìí ní ẹnu rú àwọn èèyàn bíi tiyín báyìí. Stop all this noise. If we have serious real, let federal government there fix the. Ah, Ọlọ́run mi o, àwọn èèyàn mọ̀ lọ́pọlọ mọ́ o. Ẹ dákun, bo náà kọ́pọlọ àwọn èèyàn sí? Ọ̀gá, ibo náà kọ́pọlọ ẹ sí? Ẹyin ẹnu ẹ̀ náà ló wà. Ìwọ ni o, torí àwọn èèyàn tèmi tó ti understand, àwọn tó wà níbí kọ́ ẹ ní sí lẹ́nu ẹ ti eléyìí, àwọn eléyìí ẹnu ẹ̀ náà wà wọn tí ìbò lówó nú. Tẹ́ ẹ bá wóoru wọn dáadáa, tán bá wádìí wọn dáadáa, àwọn tó ń jalè, àwọn tó ń ṣe kidnapper, tán fẹ́ kí ìlú bàjẹ́, tán fẹ́ kí ìlú dàrú, tán fẹ́ kí gbogbo nǹkan máa polúkúlùmùsù, wọn á lè máa tibẹ̀ ibi táwọn ti ń generate owó, torí níbi tí ìlú ò bá ti dáa làwọn ti ń jẹ. Ìgbà tí wọ́n fowó kún owó náà yín, owó ń jóni tẹ́ tí ìjọba ò tètè kówó new naira síta tán ní pé ẹ fowó ra owó, ibẹ̀ làwọn ní POS ti jẹ. Ẹ wo iye owó táwọn ní POS make lórí ₦5,000 lásán. Wọ́n á máa gba ₦500 lórí 5,000, ìmí ₦700 lórí 5,000, ẹlòmíì ń gba lórí 10,000, ẹlòmíì máa demand pé ó máa gba 1,500, ìmí ń gba 2,000. Kódà àgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, àwọn kan gba 5 3,000 tí màá nìyẹn bínú tó da gbogbo POS yẹn nù, tó da gbogbo ẹ̀rú.
Because ìgbà tí ìlú bá ń bàjẹ́, ibẹ̀ lẹ́yìn nǹkan ti máa ń kó nǹkan pamọ́. Ẹ̀yin tẹ́ ti máa ń install nǹkan, tẹ́ ti máa ń inbox nǹkan pamọ́, ibẹ̀ lẹ́yìn ti jẹun. Ẹ̀ẹ́dẹ̀ wá ronú mẹ̀kúnnù tí ò ní rówó rà ńgbà tí yà yìí bá dé. Ẹ máa ti mú àwọn kẹ́míkà tí ò da, ẹ ti fi bá àwọn oúnjẹ pamọ́, ẹ ti fi kẹ́míkà ba kòkó, obì, ráìsì, ẹ̀wà, ẹ ti fi kẹ́míkà burúkú dáàbò kó mọ̀ bàa bàjẹ́. Torí ẹ máa dúró dìgbà tí nǹkan bá wọ́n, ilẹ̀ yìí ó sì kó síta. Àwọn èèyàn tó bá wà ràǹgbà náà, ẹlòmíì á máa kó àrùn, á máa kó àìsàn láti bí ara kẹ́míkà tẹ́ ẹ fi keep àwọn oúnjẹ pé kí wọ́n bàa bàjẹ́. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa ṣàìsàn lé lórí. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa jìyà kòtẹ́ tó sówó táwọn èèyàn máa mú lọ sí hospital. Ẹ wá lè bọ́ láǹpà, kí ló ń fọwọ́ gbé léyìí? Ẹ̀yin ni, because ibi ìbàjẹ́ lẹ́yìn kan ti ń jẹun, ibi tí nǹkan ti ń dàrú lẹ́yìn kan ti ń jẹun. Báwo lẹ ṣe máa máa jìyà tẹ́ ẹ̀ dẹ̀ ní epo, tẹ́ ẹ ní ọrọ̀, ẹ ní 52 resources lẹ́ní ní Nàìjíríà? Even more than that, we have more than 52 resources. A dẹ̀ ń suffer, a lépo, a ní crude oil and everything. Wọ́n ní àwọn refinery bíi six lẹ́ní. Dangote ní èló lẹ tó fi ń re epo nígbà tí Dangote. Mo gbọ́, mo ka news kan lẹ́ni tí Tinubu ní pé by December, Tinubu náà máa parí refinery títí ẹ̀. Kọ́mọ́ dàbí pé mo mẹ́fò. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí, ẹ jẹ́ kí n mú kinní yẹn wá. Mo rí kinní yẹn, mo ń bọ̀. Kọ́mọ́ dàbí pé ṣe ni mò ń parọ́. Mo rí ilé ní pé wọ́n ní Tinubu pẹ̀lú bí by December ó máa parí refinery títí ẹ̀, so that ẹ̀hẹ́ ó ní mo ń bọ̀. Òun náà ó fẹ́ parí nípa refinery. Ẹ jẹ́ kí n kúkú share rẹ̀ sí ojú screen. Ẹ jẹ́ kí n share rẹ̀ kí gbogbo àjọ wò ó, kò ní dàbí pé à ń parọ́. Ń bọ̀, ẹ jẹ́ n download ẹ̀ ń bí, ẹ jẹ́ n download ẹ̀ ń bí, so that kò ní dàbí pé ẹ òpùrọ́ ni wọ́n, irọ́ náà ń pa ẹ̀wọ̀n lóòótọ́, ẹ kìíní kan náà ń ṣe pákàpàkà là ń ṣe. Ẹ jẹ́ kí gbogbo àjọ wò, ẹ jẹ́ kí gbogbo àjọ gbọ́ fídíò yìí. We must share it and we must listen to the part two, conclusion part ti fídíò yìí. Ẹ jẹ́ kí n gbé wá sójú screen, ẹ jẹ́ n download ẹ̀ kí n gbé wá sójú screen, so ìyẹn ló máa dùn ju pé kí n ṣe bí eléyìí lọ, torí eléyìí lè má clear dáadáa. Ní ẹ jẹ́ kí n gbé wá. Wọ́n ní Tinubu náà ń plan refinery, something like that. Ń bọ̀, àjọ máa wò ó. Ń tá bá jọ wò gígún ní gún, ń tá bá jọ wò gígún ní gún. Ẹ jẹ́ àjọ gbé wò. Ó ní in Abuja on Thursday, Kyari referred that the administration of President Bola Tinubu has concluded arrangements to have one of the four refinery repair and the operation at an optimal level before the end of this year. Àwọn náà arrange lọ́wọ́, ìyẹn Tinubu, wọ́n arrange lọ́wọ́ lórí. Ẹ jẹ́ kí n gbé wá sójú screen yín, torí Thomas many people yín ìkan òní. Ẹ jẹ́ ká rí, ẹ máa rí pé Punch ló gbé yẹn jáde, mi kọ́ mo gbé jáde, orí Punch newspaper lélẹ̀. So Punch newspaper ń ló gbélé jáde, ń lẹ́wọ̀ tó kọ sí rí báyìí, ń lẹ́wọ̀ tí wọ́n kọ yẹn wípé Tinubu òní. Kyari explained that following the Nike hike in pump price and the resultant effect on commercial fare, the president was working out some palliative measurements to ease the pain of Nigeria. So many things náà ní Tinubu ń plan lẹ́lẹ̀, but tí wọ́n bá wá jẹ́ kó ṣe é, torí nígbà tí òun náà wà ń bẹ́ẹ̀ ńgbà náà, nígbà tí àwọn tó yẹ kó correct kó yẹ méje pé ìgbà tóun bá fẹ́ dúró, no wonder tí Tinubu ṣe fẹ́ fira rẹ̀ sacrifice pé gbogbo ohun tóun ti tara rẹ̀ bàjẹ́, òun fẹ́ correct ẹ̀. But tó bá wá lóun fẹ́ correct ẹ̀, ti wá ní láti mọ̀ wípé káàrí dẹ́ torí Tinubu nísìn bó ṣe ń gbọ́ pẹ̀pẹ̀ ohun tá a lè ṣe. Torí mo sọ níjọ́ kìíní àná pé mo ṣe program kan, mo ní Tinubu, mo ló fẹ́ fi Gbàjàbíàmúgbó, òun ló fẹ́ fi ṣe chief of staff ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ rí mi bíi ọ̀dẹ́jọ́ náà, ọ̀pọ̀lọpọ̀ ń bú mi, ọ̀pọ̀lọpọ̀ ń ṣe rádaràda lèmi sọ lẹ́nu. Ọ̀rọ̀ mi ti wá come to pass o. Tinubu ti fi Gbàjàbíàmílà, ó ti fi chief of staff ẹ̀, ó ti fi chief of staff ẹ̀, CSO rẹ̀, ó ti fi ṣe.
Gbogbo ibi tí Tinubu bá lọ, wọ́n jọ máa lọ ni. Gbogbo tí Tinubu bá wọ̀ kó wọnú holẹ̀, òun àti Gbàjàbíàmílà òjò máa lọ ni. Ọ̀rọ̀ tí mo sọ pé information tó got to me, wọn tí selection bá ọ̀rọ̀ yẹn ti wá sí ìmúṣẹ tí mo ti sọ̀rọ̀ yẹn, ó dẹ̀ come to pass. Mo ti ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo rá àwọn tó lè sọ pé, à Tẹ́ni Ọmọlógo, ọ̀rọ̀ tó sọ níjọ́ kìíní àná, ó ti come to pass o. A máa wá gbé fídíò yẹn wá, a máa wá analysis ẹ̀ lórí eléyìí tó jáde, torí wípé táwọn bá ń sọ̀rọ̀ ń bí àwọn òkì mẹ́fò. We are talking with sense and with the proof. We can't talk without making sense. Ẹ máa wé ìbùká, ẹ wá èyí tó bá correct ní gbogbo ìbò yín tó yẹ kí gbogbo àjọ sọ̀rọ̀ subsidy. Ẹ àwọn nǹkan máa ní ó dá ọ̀pọ̀lọpọ̀ ó dáa, ṣùgbọ́n ó yẹ kí plan ti wà ahead so that kò fi ní díjà lẹ̀, kò fi ní dí wàhálà lẹ̀. Máa fẹ́ kí gbogbo yín náà tí mo máa check lateral láti mò ń wo má nìyẹn. Tó bá ti wà online live gbàrà, àjọ máa gbé ni o, àjọ máa wò bóyá màá wá padà wá ńgbà náà ni, torí àgbúrò wo part ẹ̀ kó tó wá nípa. But ẹ jẹ́ kí n sáré kí n share fídíò INEC, sorry. Ẹ jẹ́ kí n share fídíò. Ayé o, èmi ò mọ̀ pé mo ti tẹ̀tẹ̀ kú tẹ̀. Ọ̀tọ̀ ni tí mo fẹ́ cut lókè, ọ̀tọ̀ ni tí mo gbà. Àwọn súbí láìmínà ṣe tọ́ ní rọjí. I'm sorry, I'm very sorry. Ọ̀tọ̀ ni tí mo fẹ́ cut lókè o. Àwọn kíní windows tí mo open sílẹ̀ ni mo fẹ́ cut. Mi mọ̀ pé app tí mo fi ń stream ni mo já dànù. Oh, I'm very sorry, I'm sorry. Mo dẹ̀ èmi tún ti rojọ́ lọ́ra yìí. Ọlọ́run, bẹ́ẹ̀ ni, come to pass, ó ti wá sí ìmúṣẹ. Waris Jinadu, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó ti wá, ó ti fi jẹ CSO rẹ̀. Gbàjàbíàmílà ó ní CSO Tinubu lọ́wọ́lọ́wọ́. Pépà dẹ̀ ti gbé, kì í ṣe pé bóyá pé mo méfò, pépà ti already gbé. Ẹ jẹ́ kí n fi interview NNPC chairman, ẹ jẹ́ ká gbọ́n tó wí. Onírègbè.
And this has really been a We welcome the decision of Mr. President to announce that subsidy on PMS is over. And this has really been a major challenge for NNPC's continued operation. We have been funding the subsidy from the cash flow of the NNPC since government is unable to defray the cost of subsidy that is due to the corporation.
And we believe that this will free resources for the NNPC to continue to do the great works that this company will do for our country. And it allows us to continue to function as a very commercial entity. And we welcome this development. Secondly, we would like to assure Nigerians that we have sufficient supply of petroleum products, particularly petroleum spirit, in our country. And there is no reason to panic. We understand people will be scared of potential changes to price of petrol, but that is not enough for people
Ìmọ̀ tó dé o, ẹ bá mi tẹ like àti love o.
to rush to fuel stations to buy more than what they need.
Ẹ bá mi tẹ love, like o, torí àwọn.
We are also assured that we are watching all the distribution networks and
Tinú àbínú tí ń bí yín, a sì bú yín, a ṣépè fún yín o. Ẹ fètò mi lẹ́lẹ́ o, ẹ ju ètò tèmi lẹ́lẹ́ o, kẹ́ ẹ lọ sùn.
Support facility. I will believe that this will come normalcy.
Ẹ ju ètò mi lẹ̀, ẹ jù ú lẹ̀, kẹ́ ẹ lọ sùn. Leave my program and go to sleep. If you don't have anything to do, go away.
Will be restored very soon.
Àlàyé náà ṣe fún yín tí ó ní ó ti yọ kinní kúrò. Ẹ mọ̀ pé àwọn náà ń jẹ́ ń bẹ̀. Fúlàní ni Kyari lórúkọ rẹ̀. Àwọn olè tí wọ́n ń jẹ kán gbogbo wọn, ó yẹ kán mú, ó yẹ kán mú mà nìyí. Ó yẹ kí wọ́n wá nǹkan tán máa ṣe fún bó ṣe wà yẹn. Ó yẹ kí wọ́n mú ẹ, because gbogbo irú àwọn nǹkan tẹ́yìn ń wò yìí kò make sense rárá. Ẹ kò make sense débi tó máa sense make. Àsìkò tó tẹ bá fẹ́ pè wọ́n, tẹ́yìn náà fẹ́ fi kún ohun tá à ń ṣe, ẹ pè wọlé. Hello, mo wà lórí ètò.
Hello.
Mo wà pẹ̀lú ẹ̀.
Báwo ni ká sọ rẹ̀?
Báwo ni?
Dáadáa ni. Àsìkò ìjà ti tó báyìí fún.
Ìjà wo lẹ̀ ń jà?
Náà, àwọn wèrè tó pera wọn ní Tinubu blogger. Àsìkò tí ìjà gangan jẹ́ tòní.
Ẹ kí nìyẹn mi? Kí n tèmi àti wọn?
Ó mì ní pé àwọn olórí burúkú, àwọn alábọ̀dé. Ìhun tá à ń sọ pé Tinubu jẹ́ Yorùbá ni àwọn àkànṣe surrender pé Yorùbá ni. Àwọn wèrè kan wá jáde. Wọn náwọn Tinubu blogger. Àsìkò sí gbọ́dọ̀ fèsì ìjà àbàdàn.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run. Ẹ kí ni tó ṣe? Sóbù yín ni ó dí mi lọ́wọ́, tèmi ni kò dí mi lọ́wọ́.
Sẹ́ni ọ̀rọ̀ tí Ìyá Ìbàdàn sọ, ó mọ̀ pé
Kò dí mi lọ́wọ́.
Ṣé wọ́n ti jẹ́ ìwọ̀n?
Èmi bọ́lọ́ ti dá mi láàrin wọn, àbọ̀ orí mi kan dárúkọ mi.
No, sẹ́ni àsìkò ìgbà tá a máa jà ní. Ọ̀rọ̀ ẹ máa ta wọ́n lára.
Ẹ kí wá lọ bá wọn jà lórí kí ni? Lórí kí ni kí n lọ jà fún ni? Mi ò jẹ́ torí mi jà láì lẹ́rìí.
Ó jà fún Nàìjíríà, ó jà fún ẹ̀kúnnù torí ìwà àti ìyá.
Ẹ kí ni tó fà á? Kí ni tó ṣẹlẹ̀? Torí pé ó lọ support Tinubu kọ́ ni problem tèmi, kò sí tó kàn mí, tó bá wù ló lè ṣe. Kí ni tán ṣe ni mò ń sọ. Ó lè support Tinubu, kò kàn mí nà.
Báwo ló ṣe máa dá wàhálà lẹ́sàrí? Anybody ò gbọ́dọ̀ sọ̀rọ̀. MC lọ gbé lọ́gàá.
Ẹ tó ti wá ṣe nísìn lórí ok, lẹ́yìn ìgbà tí wọ́n ní sùúrù, lẹ́yìn ìgbà tí wọ́n ti sọ̀rọ̀ sẹ́yìn wá lẹ́yìn campaign wọn, ṣé wọ́n ti wá bọ́ta, wọ́n tún ti wá ń búyàn pé kán má sọ̀rọ̀ ni? Torí kò kàn mí.
Yéèpà! Ẹni ò ti miss show. Tẹ́sàbọ̀t.
Mi ì wo fracas, mi ì wo fracas. Tí yóò bá ti tèmi ni pé wọ́n gbúdọ̀ dí mi lọ́wọ́ iṣẹ́ mi. So wọn ọ̀dẹ̀ dí mi lọ́wọ́, tó bá wù wọ́n nìkan ṣe nà ó. Kí wọ́n àwí panic, kí ló tà ń bẹ̀rù, kí ló tà ń panic?
Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ fracas. Ìyá kan ò jà mọ́. Dọ́kàtì tó ń jà tó ń jà. Ìyá fúnra rẹ̀ ó pọ̀ sórí show.
Anyways, èmi wà lórí live, gbogbo ayé ló ń gbọ́ ohun tó ń sórí live mo wà.
Ẹ kọ́ máa gbọ́, kọ́ máa gbọ́rọ̀ mi, kọ́ tètè máa gbọ́ ọ̀rọ̀ yìí sí. Wọ́n fẹ́ tó gúnlẹ̀ sí Nàìjíríà ní ihun tó máa dálẹ̀ àtàwọn òníta. I swear to my mighty God. Mo fi gbogbo nǹkan tó wà ní ìṣẹ̀dá bàbá èmi ni mo bẹ̀ ẹ́ pé tẹ́ni jáwọ́ kúrò lọ́rọ̀ bàbá yìí pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ pé kó jẹ́.
Kí ló kàn mí láti jáwọ́? Ìwọ ò lọ́fẹ́fẹ́ mi jáwọ́ sẹ́mi wá jáwọ́ ni.
Lórí burúkú wọ́n sì wọ́n sọ pé kinní kan wọ́n wá sọ ọ̀rọ̀ olórí burúkú. Kí ni ó kí ni kí lọ̀rọ̀ ẹ sí nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Ẹ̀yin kí tán bá gbé ẹ̀gbọ́n mi, tán bá gbé MC lérí, ìyẹn ò yẹ kó kan ayé tàwa. Ẹni tó bá wù wọ́n náà lè gbé lérí tí wá ní pé kán mọ̀ dí wa lọ́wọ́. Ah.
Wọ́n ṣépè fún yàn lọ́ọ̀láyìn pé tó ń ka kéwú, tó ń ka tàbátì àgbà fún yàn, tó ń fọwọ́ lulẹ̀ lẹ́ni ẹni tó kọ̀ lé ní orí ó máa kọ̀wọ́.
Kò lè kàn mí.
Tó bá ti sọ̀rọ̀ Tinubu, tó ti sọ̀rọ̀ MC, tó dẹ̀ mọ́ pé ìwọ gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí ti tọ́ka tó ń tọ́ sí àwọn méjì kan nísìn ló ń bájà sí pé àwọn ló ń gbẹ̀gùn sí ìwọ náà kẹ̀dẹ̀ ní kò mi sọ fún ìwọ òṣè Yorùbá Nation. Nàìjíríà ló jà fún, mẹ̀kúnnù ló jà fún. Ọ̀rọ̀ wa àti yáyọ̀ kọ̀ yẹra yín ni. Mẹ̀kúnnù ni wọ́n jà fún, ìjà kọ́nà lè tó ń jà bọ̀tí ìyá yẹn kò gbádùn, gbogbo wa lámọ̀ ẹjẹ́ àdá sí lára.
Ẹ kí wàá ń tèmi sọ ni pé kí n tèmi tí MC, tí wọ́n bá gbé MC lérí, báwo nìyẹn ṣe kàn mí? Tó bá wo kálukú ló lè. Tèmi ni pé kí ìjà mẹ̀kúnnù ni mò ń jà, kò sí tó kàn mí pẹ̀lú MC lọ́wọ́ tí mo wà yìí. Tí MC bá tó bá wrong lọ́la, tí n bá rí fídíò bí tí MC ti wrong, I will come out for him. But tẹ́mi ò bá ní ẹ̀rí títí MC rí nǹkan mi ní sọ̀rọ̀.
Gbogbo ẹni tó kú MC, gbogbo ẹni tó ṣe kíní kan, gbogbo yín lọ gbé ṣépè.
Wọn ara rẹ̀ ló gbéṣẹ́ pé MC sì máa jìyà. Tẹ́ MC bá wrong, tí bá rí fídíò tó bá ti wrong jáde lẹ́yìn eléyìí tó ti ṣe, ẹ̀mẹ́yàn bá ti báyọ̀ wí òtítọ́, ó ti ṣe nínú campaign àti bá wí lẹ́yìn election yìí, àtúnwá ń dúró de tó bá wá tún gbìyànjú nǹkan míì ló yẹ ká wá ìtẹ ẹ mọ̀ wípé confusion náà. Ẹ̀yin èèyàn mi, ẹ kò ní mí ní èèyàn lè jẹ́ Tinubu blogger, kò sí nǹkan kan lọ́dọ̀ tèmi, kò sí nǹkan kan. Àwọn kan náà ṣe tòbí blogger, àwọn kan ṣàtìkù blogger, kò káyè tèmi. Báwa náà ṣe ṣe Yorùbá Nation blogger, táwọn kan ṣe Biafra blogger, àwọn kan náà ṣe fraka fraka blogger, kò sí nǹkan kan tó tèmi ni pé n tá a bá ń ṣe. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ lẹ́ẹ̀kan? Ah, eléyìí ò gbà.
Nàìjíríà la jà fún, tí ìlú wa ṣe máa dá a wà nílò ìwà àlè wálé. Tẹ́ni ayé má jẹ́ gbé ẹ ṣépè o. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ olúwa, a lè wálé rú wá síta lórúkọ, a lè wálé, a lè síra wọn wò. Tí bá lọ Nàìjíríà, mo máa sàpamọ́ kiri ni. Ayé òkè.
Yes, madam.
Sọ̀rọ̀ wà ó kúkú tí mò ń tó lẹ́nu ṣe ń pè é.
Èmi kò gbé call ẹ.
A máa dàgbẹ̀ náà ní èmi mọ̀, òun ni mo ṣe pè é.
Èmi kò gbé call ẹ.
Òun ni mo ṣe pè é.
Èmi kò gbé call ẹ. Nígbà tó bá máa sọ pátápátá, bó ti máa ń lọ́ mi nífun lórí fóònù, àwa máa ní mi pick call o, a máa lọ́ mi nífun lórí nǹkan tí ò nítumọ̀. We can fight. Èèyàn lè jà fún lórí Tinubu, Tinubu lè wrong, ẹ̀yin èèyàn mi, but MC Olúọmọ, ṣé rí nǹkan tẹ́yìn èèyàn ń jà sí lórí? Ẹ bá gbọ́dọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ lẹ́ẹ̀kan. Ṣé ẹ mọ ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ lẹ́ẹ̀kan nínú fídíò tá a play yẹn? Bọ̀bọ̀ yẹn sọ̀rọ̀ yẹn wípé wọ́n máa padà dá confusion sílẹ̀, bí kán máa support àwọn nǹkan kan, kán máa gbóríṣiríṣi nǹkan jáde tó fi jẹ́ pé lórí subsidy yẹn tẹ́ máa fi gbàgbé rẹ̀, tẹ́ ẹ̀ fi ní sọ kankan lé lórí mọ́ iná ti rú jáde. Ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ fi wọ́n lẹ̀ ní kẹ́ ẹ face subsidy ni. Ohun tó wà ń ta ìní ká kọ́kọ́ face náà. Ṣé ní pẹ̀lú yẹn ti wá sí ìmúṣẹ? Èmi ò kí waste energy mi on necessary something. Tí Adé Buhari bá come for me, I will come for him. Àsìkò tí mo wà lórí pé Yorùbá Nation tí mò ń ṣe ń gbà yẹn, òmìnira tí mò ń jà fún, kí mọ́tò àwọn tó wà nú ẹ̀, mọ́tò tá a wọ̀ ń gbàdà kó tó forí sọ ògiri, torí mọ́tò mi lèmi ń bá bọ̀, mọ́tò mi sì wà lẹ̀ tó ti dúró lẹ̀, ṣùgbọ́n kó débi tèmi wà kí n wọnú ẹ̀ ni. Àwọn ilé tó wà bí kò sí nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ ni. So tí Adé Buhari bá come out for me lórí ètò rẹ̀ pé tẹ́ni o gbẹnu sọ lórí ọ̀rọ̀ Tinubu àbí lórí ọ̀rọ̀ tí mò ń sọ, ibẹ̀ ni yóò ti rí wọn lórí Yorùbá pé kí nǹkan má bàjẹ́, kí nǹkan má bàjẹ́ ní gbogbo. Téèyàn bá bú mi, màá wò pé ìwọ ọ̀rọ̀ rẹ ò lé sí. Tẹ́lẹ̀ bá bú mi, ìwọ ò lé sí. Anybody tó bá come for me this time around, àjọ fira wa pa, àjọ fira pa lórí social media ni, àjọ wọ́ra wa ni. Àsìkò yìí mo lè fèsì now. Nígbà tí àwọn èèyàn, nígbà tí MC Olúọmọ ò sọ̀rọ̀ mọ́, Èèyàn kan ń gbé e lérí, bóyá torí wípé wọ́n ra ó ra ẹni nísìn. Ẹ̀yin náà ẹ wo ẹlòmíì tó jẹ́ wípé bí wọ́n ṣe máa ń ṣe, kí náà ń porúkọ rẹ̀, bóyá bó ṣe ra ticket fún ẹni tí ò wọ títí plane rí, tí ò wọ plane, ẹni tí ò jẹ́rú gbádùn sẹ́wọ̀n pẹ́lú omi wọ ọmọ ojú rọ̀ lárí, ẹni tí ò jẹ́rú gbádùn tí wọ́n jẹ rí ní Àbújá níjọ́ inauguration Tinubu, ẹni tí ò wọ plane kó ṣe fàájì bẹ́ẹ̀ yẹn rí, ẹni tí ara rẹ̀ ò rí bẹ́ẹ̀ rí nínú wọn tó dàgbà rí, ó máa praise ẹ̀ ni, ó máa gbé lérí. Àdèlè sọpọ́ bá ńlá ò rírú ẹ̀ rí. Ẹ ti mọ bá ńlá aláfẹ́fẹ́ yẹ̀yẹ̀ ni bó ṣe é ṣe láti ilẹ̀ nu. Wáì tá à ń sọ̀rọ̀, àwa gan la máa ń fa wàhálà. Àlọ́rọ̀ epo tó wà nílẹ̀ yìí ní ká sọ̀rọ̀. Tinubu ti remove ẹ̀, ìyẹn ní ká polongo lé lórí fún. Wọ́n ti fẹ́ fi nǹkan dá confusion sílẹ̀ wípé kẹ́rin ìyẹn lẹ́ máa fèsì, tẹ́ máa jà online, fracas ìyẹn lẹ́ máa jà, ìjòsì yẹn lẹ́ máa jà nísìn. Ẹ nílé fèsì lórí ọ̀rọ̀ epo tẹ́bi fi máa pa yín. Àwọn eléyìí ti gbowó iṣẹ́ tiwọn, wọ́n ti gbowó iṣẹ́. Èmi tí mi sì gbowó iṣẹ́, mo mọ iye owó tí màá send sílé lóṣù. Màá fáwọn àbúrò lówó, màá fọ́mọ lówó, màá fáwọn ọ̀rẹ́ lówó. Àwọn míì á ní ìdìrànlọ́wọ́. Mo mọ iye tèmi náà ná lọ́dọ̀ tèmi. Èmi ni mo mọ iye tí mo fi sanwó lé, màá sanwó school àwọn ọmọ, màá ra ń jẹ. Lánàá tí mo rí pé mo tún wà ló ń lì jù, ara mi sì ṣẹ̀ṣẹ̀ yá dáadáa ni. Mo rí pé ara mi ti yá. Ẹ̀rọ ojú kìíní abẹ́rẹ́, mo tún gba abẹ́rẹ́ sí dì mí lánàá. Mo tún gba abẹ́rẹ́ ibi ìdí tí mo gba abẹ́rẹ́ sí. Ẹ wo ọwọ́ mi bó ṣe wú. Wọ́n tún fún mi lábẹ́rẹ́ gbígbà tí gbogbo wọ́n ti fún mi lábẹ́rẹ́ ní gbogbo ọwọ́, gbogbo ọwọ́ mi, gbogbo bẹ̀ náà ti ta abẹ́rẹ́ bọ̀. Wọ́n tún wá lọ fún mi ní ibi ẹ̀rí bó ṣe ra wú gọbọ. Ẹ̀rí ṣe ti rí bó ṣe ra wú gọbọ? Ṣe ti rí bá? Ẹ̀rí pé bíbà ẹ̀ wú gọbọ. Ẹ̀rí bó ṣe wú, ẹ̀rí bó ṣe wú, ó wú gọbọi. Ẹ mo bá ní gbéra mi ṣeré lọ, mo bá gbéra mi ṣeré lọ. Mo ńgbà tí ò sẹ́ni tí gbé mi lọ, èmi fúnra mi mo gbé tẹ́ní ṣeré lọ. Mo kàn lọ rè wò ká, mo gbatẹ́gùn bòmí lọ, mo rìn káàkiri, mo rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wọ́n wá ń wò mí lánàá nígbà tí mo mú fóònù mi tí mo ṣe báyìí, tí mo bá ní gbogbo bí tí bá ti rìn lọ, gbogbo bí tí bá ti dúró sí ni màá máa ṣe fídíò, màá máa record, màá máa sọ̀rọ̀. Ẹni tí bá ti fẹ́ rà, màá máa record. Ẹni tí bá ti fẹ́ ṣe, màá máa record rẹ̀, màá máa dá sọ̀rọ̀ lọ. Tí bá ti èmi nìkan ni mò ń dá ṣe é náà, bá rẹ̀ ni record wa, record ara wa. Èmi ní kámẹ́rà wa, èmi ní wàá gbéra mi lẹ́mìí gbóná sáwọn tó jẹ́ pé wọ́n ti gbowó sẹ́. Èmi ni màá wá ní hypertension fáwọn tó ti gbowó sẹ́. My own is to face my own job, to create.
Lọ́tọ̀ fẹ́ lọ bọ́ sílé bàbá Sunday Igboho. Ó mọ̀ pé mo pè é báyìí bí mo ṣe ń pariwo báyìí tó ní pé kí ló dé. Mo pe Sunday sí orí láì àwọn wèrè kan náà báyìí náà ló pè mí náà.
So ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin èèyàn mi, bẹ́ẹ̀ ni, as you remove subsidy, there should be no chance in the price of petrol. Ó máa padà wà. Ẹ mọye tí wọ́n ń tà báyìí, wọ́n ti wá ń tà. Bó ṣe wá remove ẹ̀ yẹn, ó ti di 553 pound bí ₦23 nísìn. Ń lókùn tán ń tepo báyìí. Epo tí wọ́n, and then epo yìí tó yẹ kán máa tẹ epo lọ́wọ́n gángan fún yín. Ẹni pé tó bá ti yọ yẹn, epo yẹn máa padà sí bọ́sẹ̀. Ó kò yẹ kẹ́sì máa repo lọ́wọ́n gógó. Àwọn tó ń gbowó epo yìí, àwọn owó tíjọba ń san jáde, trillions of naira ló ń san jáde lóṣooṣù. Why tó jẹ́ wípé ẹ̀sìn ń re epo lọ́wọ́n gógó? Ẹni tó bá ti remove rẹ̀, ó ti tán. Oúnjẹ sì gbowó lérí. Ẹ mọ̀ pé torí epo tó wọ́n ló ń jẹ́ kó ń jẹ wọ́n. Èló náà ń ta oúnjẹ? Èló ní bag of rice? Dọ́là gan ti lọ sókè. Kí ló kàn wá pẹ̀lú dọ́là? Alóúnjẹ nílùú wa, kì í ṣe pé à ń kó foreign food wá. À ń gbin rice lọ́dọ̀ wa. Ọ̀dọ̀ wa la ti ń ṣe ẹ̀gẹ́, ọ̀dọ̀ wa la ti ń ṣe èlùbọ́, ọ̀dọ̀ wa la ti ń ṣe rice. Àwa là ń ṣe ẹ̀wà, àwa là ń gbìn àgbàdo. Wá ètò wá jẹ́ pé àwa ara àwọn nǹkan yìí lọ́wọ́ gógó. Àwọn ata àwa là ń gbìn, àwa la ní hó ata tá a ti ní, kì í ṣe pé a import rẹ̀ wá. A import nǹkan yìí. Let me tell you, sórí ewédú Nàìjíríà ó yàtọ̀ sí ewédú bíi tèmi wáyé. Taste wọn yàtọ̀ lẹ́nu o. Bóyá torí irú tàdé máa ń fi sí ní Nàìjíríà ló ń jẹ́ kó yàtọ̀. Ilá Nàìjíríà ó yàtọ̀ sí ilá ti bí o. Májẹ̀tọ̀ ẹ jíńjà ti Nàìjíríà ó máa ń ta, ó máa ta lẹ́nu dáadáa. Jíńjà tí wọ́n bíbá yóò kì í ta o, little ni o, torí kẹ́míkà náà fi ń gbìn o.
Ajílẹ̀ náà fi ń gbìn o. Ṣùgbọ́n àwa la ní ajílẹ̀ o, àwa la ní gbogbo tó fi a ní ilẹ̀ tó ń sàn fún wàrà àti fún oyin tó yẹ ká máa ra nǹkan yẹn ní ọ̀wọ́n gógó. Ìwọ tó ń wò mí, táyé èrè ò ní bàjẹ́, títí ò ní pin ìpín tínú yín dùn, tó yẹ ká máa rà lọ́wọ́n gógó. Nígbà tí kété àwọn ọmọ ní dọ́là tí wọ́n dọ́là, kí ló kàn wá pẹ̀lú dọ́là? Àwa la lépo, epo tí wọ́n fi kó wá látoko, ṣe bọ́dọ̀ wà lépo wà? Tó yẹ ká máa jìyà, tó yẹ ká máa sọ lọ́rin? Wọn ò fún wa níná, wọn ò fún yín lómi, ẹ sì ń jìyà. Tó yẹ ká máa jẹ́? Ẹ wo omi bó ṣe pọ̀ tó. Alómi káàkiri ilẹ̀ Yorùbá, alómi káàkiri ilẹ̀ Nàìjíríà wọn lọ́wọ́lọ́wọ́ ní location 9 wọn lọ́wọ́, kò síbi tí omi ò sí. Ṣé bómi la rí tó ń yalé kiri tó lè fi pọ́ǹpù ná? A rí ọmọ kékeré, ọmọ tó ń mú lẹ́kìtì yìí, kíní kan danger petrol, petrol naira, not petrol dollar. Àbí o, petrol naira ni, kì í ṣe dọ́là. Àwa la ní epo. A dẹ̀ ti ní a lot of refinery ní Nàìjíríà tó jẹ́ pé àwọn èèyàn ló ní bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ fẹ́ máa gbowó lórí refinery tó pẹ́ dáadáa ní ti ni wọn, ó yẹ kí cost ẹ̀ kó little ni, kò yẹ kó lọ high high. A nídìí láti máa kó epo lọ sẹ́yìn odi. A dẹ̀ rẹ́wọ̀n fídíò tó jáde níbi tí man kan sọ pé epo wa wọn. Ẹ jẹ́ ká play fídíò yẹn, ká má sọ̀rọ̀ jù. Ìwọ máa sọ̀rọ̀ tiẹ̀ lọ, máa rojú ẹ̀ lọ, kí n fi sáré wá, kí n sáré fi play fídíò tí mo wá. Tóbi.
Mò ń gbọ́rọ̀ ẹ̀, mò ń gbọ́rọ̀ ẹ̀, orí mi gbóná báyìí nítorí ìgbà tí mo gbọ́rọ̀ yẹn lánàá pé olórí burúkú ni ọ̀rọ̀ tí ìyá yìí sọ kò sí kékeré ní.
Ẹ jẹ́ n wá fídíò yẹn wá fún yẹn, jẹ́ kí lè máa sọ̀rọ̀ rẹ̀ lọ.
Ó yẹ kó bọ́ sí kinní kó
Kí n lọ mọ́ jà.
Kí ló polówó àwọn kinní jáde pé kọ́ máa lọ bá gbogbo ilé epo owó kò sọ fún ọ pé kó fowó kó lé epo ó sọ pé kó.
Ẹ náà là ń sọ fún wọn pé ìjà tó yẹ káwọn tí wọ́n jà nìyẹn. Tán pé èmi àwa ti sọ síwájú, àwọn tó pera wọn ní Tinubu blogger, ohun tó yẹ kán ṣe nìyẹn, ohun tó yẹ kán ṣe nìyẹn. Instead tó fi di wípé wọ́n ń bọ́ta, wọ́n kàn ń sẹnu, wọ́n ń sọ̀rọ̀ sáwọn èèyàn, wọn ní ẹ̀yin náà fi wọ́n lẹ̀. Ẹ̀yin gan lẹ máa ń fa wàhálà. Èèyàn lè Tinubu blogger, kí ló kàn wá pẹ̀lú pé Tinubu blogger? Ẹ̀yin náà lẹ kọ́kọ́ bú wọn, ẹ fi wọ́n lẹ̀. Ẹ̀yin náà ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kán free. Ẹ jẹ́ káwọn èèyàn ní freedom láti ṣe nǹkan. Tèmi ni pé kán má dí èmi lọ́wọ́ iṣẹ́ tèmi. Tó bá pẹ́ MC Olúọmọ tó jáde sọ, MC Olúọmọ ò tí ì sọ̀rọ̀ torí mi ò tẹ́ bá ní fídíò rẹ̀ fún èmi, bóyá ó ti ta sí wúwa yìí àbó ti bú àwọn ọmọ Nàìjíríà o lórí wípé kẹ́yìn tẹ́ ẹ bá sọ̀rọ̀ nípa Tinubu báyìí, tẹ́yìn ò bá ti sọ, ẹ má jẹ́ ká máa bá wọn jà. Ń tẹ́mi máa ń sọ, ẹni tí ò bá bá yín jẹ́wọ́ ẹ̀ tẹ́ ń bá wọn jà, àwa là ń fàṣọrò fúnra wa. Kí ní tó wà nílẹ̀, wọ́n fẹ́ fi dọ́gbọ́n ṣe kọ́fàwọ̀pù kọ́fàwọ̀pù kẹ́ lè gbàgbé gbogbo nǹkan rìmúfù ni. Olè tó jà bó ṣe lóun rìmúfù yẹn, ó ti sanwó rẹ̀ jáde. Wọ́n láwọn remove subsidy yẹn, wọ́n ti already pay out, wọ́n tún máa lọ ṣèrè láàrin ara wọn. Bẹ́ẹ̀ ni NNPC should ask Tinubu should ask NNPC, thank you, how much is the bring petrol? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Èló ló fi ń gbé wá sí Nàìjíríà? And then àwa la lépo. Ẹ dákun, epo tiwa látijọ́ yìí, a jẹ́ giant Africa. Nigeria is a giant Africa. Why tí Nigeria giant Africa ò lè ní refinery fúnra rẹ̀ tó máa máa fọ epo látọ̀dún wa látìgbà kan tí ń jẹ́ wá? A ti ẹ̀ gbọ́ pé nígbà ayé àwọn illiterate tí wọ́n wà ń bẹ́ẹ̀ ń gbà náà, àwọn Fúlàní, ṣùgbọ́n ká wá bẹ̀rẹ̀ láti ayé àwọn Ọbásanjọ́, Goodluck Jonathan and co mọ́ Buhari, at least owó tó generate láàrin ọdún yẹn, ó yẹ ká ní refinery, torí àwọn wà educate, torí àwọn Fúlàní àlìmọ́jìrì, torí àṣírí pé àwọn tó wà lábẹ́ Buhari, àwọn tó wà educated ni, bíi àwọn Jagaban. Ó yẹ ká ti ní refinery. Irú refinery yẹn, ó yẹ kán ti bẹ̀ kí Buhari ti bẹ̀rẹ̀ rẹ̀, kí Tinubu sí ni. Ó yẹ kó sí refinery yẹn instead tó fi sọ pé ẹ pẹpẹ sí o. Irú tenure Buhari yẹn, refinery epo wa yẹn, ó yẹ kó ti ṣe, kó ti parí ẹ̀, kí Tinubu dẹ̀ wọbẹ̀ o, kó dẹ̀ sí n tó yẹ kó jẹ́ nìyẹn. Lẹ́yìn ìgbà tó bá ti sí tán, kó dẹ̀ sọ pé òun remove subsidy. Tó bá wá remove yẹn, àwa náà ti ní refinery wa, ó ti ní plan sílẹ̀. Kì í ṣe pé subsidy tẹ́ ń sọ nípa rẹ̀, orí àwọn aládàáni, refinery aládàáni ni àbẹ́ máa kó epo wá látẹ̀yìn odi. Kí ló dé tà ń kó epo wá látẹ̀yìn odi? Àwa la lóúnjẹ àti ẹ̀wà gbọ́ wípé ẹ̀ ń kó oúnjẹ wá látẹ̀yìn odi.
Ẹ̀ ń pé kó wá. Kí ló dé tó ń jẹ wọ́n? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ń gbin oúnjẹ? Èló lẹ̀ fi ń kó oúnjẹ láti inú oko wá sí gbòòrò? Èló lẹ̀ fi ń kó tòmátì láti gbòòrò tó fi di pé Nàìjíríà ń ta tòmẹ́tò 4 ní ₦200? Àwa gangan ní ìṣòro ara wa. Nígbà tẹ́ ẹ bá gbé apẹ̀rẹ̀ tòmẹ́tò kan tẹ́ ẹ rà nírakurà lọ́wọ́ àwọn tó jìyà, àwọn ni wọ́n san oko, àwọn ni wọ́n ro oko mọ́dì rẹ̀, àwọn ni wọ́n fomi wẹ́ẹ̀tì ẹ̀, àwọn lẹ̀fún ó jẹ, fùfú ó jẹ, ìrù ó jẹ, ejò ó bùnmi jẹ nínú gbọ́. Wọ́n wá ṣe gbogbo wàhálà yẹn tán, wọ́n wá kó ọjà yẹn kalẹ̀, ẹ̀yin ìka wá débẹ̀, ẹ wá rà lówó tí ò dá lọ́wọ́ wọn, ẹ wá kó dé gbòòrò tán, ẹ wá gbowó lé lórí. Èyí wọn máa lọ jẹ times 100 ń tẹ lọ kó nínú gbó. Tẹ ẹ bá lè dọ́dọ̀ wọn, ìràkúrà lẹ máa máa ná, ẹ máa purọ́ fún wọn nítorí pé ẹ mọ̀ pé wọn kúkú sí ní ìgboro, wọn sí ní ìgboro, wọn ọ̀dẹ̀ mọ́ tó ń lọ. Ìràkúrà lẹ́rà. Èlò náà tẹ wédú? Ẹ dákun, àwa la lè wédú tó ń fọ́n sílẹ̀ lẹ̀. Ewédú mi, ẹ̀fọ́ gàgà mẹ́rin, wọ́n mọ̀ tà ₦200 dáadáa tó ń kú ẹ. Ṣé bá wà la ní? Ṣé bá wà la làwọn oúnjẹ ìjọ òní ní gàgà ní ibú Buhari tó lọ rẹ̀ sọ ibi tí wọ́n kọ́ ráìsì sí pírámẹ́ẹ̀dì yín, tó jẹ́ pé sawdust ni wọ́n kó sínú àwọn báàgì tó wà ń bẹ̀ yẹn tán ní ráìsì ẹ̀yin lẹ.